TV, ojú wa tó lé, ojú wa tó kó.
AUX mode.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ bá gbé ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, pé a kú àfọmọnìyàn ṣe, a kú bí ojú ọjọ́ bó ṣe rí. Ẹ wo ẹ̀yin èèyàn, ètò tòní yìí ó máa rí bákan. Tẹ́ bá wo topic, tẹ́ bá wo tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, is an interesting program. Mo kí gbogbo ẹ̀yin èèyàn káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ̀yin tèmi lórí Facebook, ẹ̀yin ni mo wá bá lénìí, mi ò ṣe lórí YouTube, ẹ̀yin gangan ni mo bá lọ́rọ̀ lénìí. Bóyá ẹ̀yin ti gbọ́ news yẹn àbẹ́ ẹ̀ tí gbọ́ àwọn nǹkan tó sì ń lọ ni, ọ̀rọ̀ tó ń lọ ni. Ṣé ẹ ti gbọ́ wípé ìjọba àpapọ̀, President Tinubu, wọ́n kọ̀wé sí àwọn National Assembly lénìí wípé kí wọ́n bá wọn approve ₦500 billion, wípé owó yẹn làwọn fẹ́ lò láti jẹ́ kí àwọn èèyàn kan máa mọ subsidy epo táwọn yọ, pé kí ayé ó lè rọ gbogbo ọmọ Nàìjíríà lọ́rùn. Nínú àwọn nǹkan tí wọ́n wá kọ yẹn, wọ́n wá ṣàlàyé síbẹ̀ bí wọ́n ṣe fẹ́ pín owó yẹn, bí wọ́n ṣe fẹ́ pín owó yẹn, wọ́n ṣàlàyé. Ẹ̀yin tẹ́ ti ń wọlé, gbogbo yín pápátá ni mò ń kí o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ gbogbo kíbi tẹ́ bá ti ń wò wá, mo kí gbogbo wa pé ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ àkókò tó bá wù kó bọ́ sọ́lọ́ ibi gbogbo tẹ́ ti ń wò wá, ẹ káàbọ̀. Now, wọ́n lówó táwọn fẹ́ fún àwọn aráàlú, wọ́n fẹ́ distribute owó fáwọn aráàlú kí wọ́n má bàa mọ subsidy tí wọ́n yọ, kán má bàa mọ́ lára. Wọ́n wá propose, wọ́n ní àwọn fẹ́ fún family kọ̀ọ̀kan, àwọn fẹ́ fún wọn ní ₦8,000. Kì í ṣe gbogbo family o, wọ́n ní àwọn family tó poor, tó jẹ́ pé àwọn nìyà ń jẹ jù, the most vulnerable family in the country. Wọ́n ní àwọn bíi 12 million, wípé tán bá máa fún gbogbo wọn family yẹn, pé àwọn tí wọ́n máa tán máa jàǹfààní owó yẹn, wọ́n á máa lọ bí 60 million. ₦8,000 fún the most poorest family ní Nàìjíríà, ₦8,000 ní o. Wọ́n á ní wọ́n máa gba owó yẹn for 6 months ni wọ́n máa fi gba owó yẹn, wípé owó yẹn dẹ̀ ní wọ́n á máa transfer owó yẹn electronically, kò ń ṣe pé bóyá èèyàn kan ní ó lọ mọ kó fún wọn. Wọ́n wá sọ pé wọ́n ṣe program kan wípé social welfare program, pé wọ́n ti register àwọn families, wípé at least àwọn families tó ti register ń sìn, they are more than 40 millions tí wọ́n ti register, wípé wọ́n wá máa fún wọn ní ₦8,000. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ mọ̀ bá mi share ètò yìí. Mo fẹ́ kí àwọn èèyàn wọlé gan, torí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ pè. Ẹ máa lórí ọ̀fẹ́ àti pé o, ẹ máa lórí ọ̀fẹ́ àti pé o, torí ẹ mọ̀ ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú gbogbo ìlú lélẹ́yìí. 12 12 àbí ₦8,000 for family, àwọn family tó poor jù, we want to give them that money fóṣù 6. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn báyìí. Tẹ́ bá wo what is going on in the country, bí nǹkan ṣe wọ́n, owó mọ́tò, gbogbo ẹ̀ bó ṣe ṣe gbẹ̀mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò, thank God, ó possible kó jẹ́ àwọn ọmọ Nàìjíríà ló pọ̀ jù tó ń wò mí báyìí. Èyí tẹ́ wà Nàìjíríà lè pọ̀ jù tẹ́ ń wò mí. Now, owó yẹn bó ṣe wá rí yẹn, kí lẹ̀yin rò sí? Ṣé ó ka ń tó wà ńlẹ̀? Mo rí èèyàn kan send message sí mi, ó ní half bread is better than none. Okay, normal, bí life ṣe rí náà nìyẹn. Oníkàkú ló máa ní èrò tiẹ̀. Ẹ mọ̀, èrò tiwa máa yàtọ̀. Mo fẹ́ kẹ́yìn wá sọ̀rọ̀ ni. Ṣé àmọ̀ pé tòye ọ̀rọ̀ tó ń lọ la pé àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó yẹ kó wọ́n affect daily life gbogbo wa la máa là ń gbéyẹ̀wò lórí ètò yìí. Now, federal government ti sọ̀rọ̀ ń sìn, wọ́n ní ₦8,000, the most vulnerable family, àwọn fẹ́ fún wọn for 6 months. ₦8,000 yẹn, èyí tẹ̀ ń wò wá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, mo mọ̀ pé láwọn ibì kan owó mọ́tò ti di gọbọi, àwọn ibì kan gbogbo nǹkan ló ti wọ́n. Ṣówó tiẹ̀, ṣèjọba gbìyànjú tó?
Now, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń react. Àwọn èèyàn ti ń react. Ọ̀pọ̀lọpọ̀ sọ wípé àwọn tó wá jẹ́ pé wọ́n ń ṣe vulnerable family, tó jẹ́ pé ọ̀rọ̀ subsidy tí wọ́n yọ yìí, ó wà fẹ́ tó àwọn tí wọ́n kàn ti ẹ̀ níṣẹ́ lọ́wọ́ gan. Ẹ get, tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí wọ́n ń wọ mọ́tò lọ bí iṣẹ́ lójoojúmọ́. Kí ni yìí affect àwọn náà? Ifo olówó tó lówó dáadáa, ó affect wọn. Torí nǹkan tí wọ́n rà ní ₦10 tẹ́lẹ̀, ó ti di ₦50. Nǹkan tí wọ́n rà ní ₦50 tẹ́lẹ̀, ó ti di ₦100. Nǹkan tí wọ́n rà ní ₦100 tẹ́lẹ̀, ó ti ṣe kí ni? Ó ti di 300 àbí 500. Ṣé n tó wá wà ńlẹ̀ yìí sókà ₦8,000? Ìkànnì yẹn nínú ọ̀rọ̀ tí mo fẹ́ kásáré jọ sọ̀rọ̀ lé lórí. Now, ẹ rí i pé bí ọjọ́ bíi mélòó sẹ́yìn, à ń sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, nílọrin gangan, lórí ọ̀rọ̀ ìyá ọlọ́sùn woman yẹn. Wọ́n ló ti gbé ọdún ẹ̀ wá sí Èkó, Èkó ló ti wá fẹ́ sọdún ẹ̀, ó ti gbé kú ńlọrin. Ẹ rí kíní ẹ̀ nìyẹn, ó ti gbé ọdún ẹ̀ wá sí Èkó pé ok, òun ti kú ńlọrin, òun fẹ́ wá, òun kú wá fẹ́ ṣe celebration lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n àti òṣòfin tó dé lẹ́kọ̀ọ́. Ìyẹn náà yìí kan bọ̀ kókó bẹ̀ jù lọ ní tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ètò tí mo pè ní ọ̀rọ̀ tó ń lọ, ₦8,000. Now, oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn wá ń béèrè. Ara àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè ni wípé báwo ni wọ́n ṣe kó àwọn, báwo ni wọ́n ṣe mọ àwọn the most vulnerable family tá à ń sọ yìí, the poorest family, báwo ni wọ́n ṣe gather àwọn jọ? Wọ́n ní wọ́n ti register more than 40 million the most vulnerable family. Now, ìbéèrè táwọn èèyàn béèrè pé báwo ni wọ́n ṣe register wọn? Ṣé ó wà open àbí wọ́n kàn gather àwọn family kan jọ ni? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, nígbà ayé ààrẹ tó kọjá, ìyẹn ààrẹ Buhari, ni wọ́n ti sọ pé wọ́n ti get àwọn family yẹn jọ o. Ìgbà tí ààrẹ Buhari gbà yẹn tó ń sọ pé òun fẹ́ yá owó $800 million tó náà fẹ́ yá lọ́dọ̀ World Bank nígbà yẹn, tó di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ lé lórí pé gbèsè kan ń gorí gbèsè jọ, gbèsè tá ń gorí gbèsè jọ, gbèsè ń gorí gbèsè jọ. Ìgbà yẹn náà ti sọ pé you want to give the money. Ìgbà yẹn náà ti sọ̀rọ̀ subsidy pé owó yẹn wọ́n fẹ́ fáwọn the most vulnerable family. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé báwo ni wọ́n ṣe mọ àwọn most vulnerable family, báwo ni wọ́n ṣe gather wọn jọ? Ẹ̀yin tẹ̀ ń wò wá, ṣẹ́yìn gbọ́ pé wọ́n register àwọn tó kù díẹ̀ káàtó fún àwọn ìdílé tó jẹ́ pé nǹkan ṣe bí ẹni lera fún? Ṣẹ́yìn gbọ́? Ṣẹ́ ẹ mọ̀gbà tí wọ́n ń ṣe? Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé báwo ni wọ́n ṣe gather àwọn orúkọ yẹn jọ? Ṣé kìí ṣe pé wọ́n kàn ẹ mọ̀, ṣé kìí kàn ṣe pé ọwọ́ àwọn tí ò kàn ti yẹ kówó ìtúndé gan ló tún máa padà dé? Ara àwọn nǹkan táwọn èèyàn, oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń raise lórí wípé wọ́n fẹ́ fáwọn kan lówó, wọ́n fáwọn kan lówó rè. Now, nǹkan míì tó wà ní pé pẹ̀lú situation of the country, the economic situation of the country, ṣé ₦8,000 yẹn sóra nǹkan kan? Èló ni wọ́n ń ta rice ládùúgbò yìí? Èló ni wọ́n ń ta gas? Báwo ni price àwọn nǹkan oúnjẹ ní, even mọ́tò tẹ́ ń wọ̀ lójoojúmọ́, bẹ́ẹ̀ fẹ́ jáde, bẹ́ẹ̀ fẹ́ lọ bí iṣẹ́, ẹ máa wọ mọ́tò, báwo ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ṣé n tí ìjọba propose yìí tí wọ́n gbé wá sóràn án sóká sókàn tí ẹ fẹ́ ẹ̀ súnmọ́? Àwọn èèyàn tí ń sọ̀rọ̀ mí, mo ti rẹ́ èèyàn gbogbo yín pátápátá mo ń kí. Àwọn èèyàn kan sọ pé 8K is nothing. Okay, ọ̀rọ̀ rúnrún ni o. Kí ló dé àwọn yòókù tí wọ́n kò lè fún wọn ní ẹ̀tọ́? Okay, oríṣiríṣi àwọn èèyàn tí ń comment ń bì. Màá tó fi ẹ̀rọ ìpè tẹ́ máa pè sí, WhatsApp tẹ́ máa pè sí, màá fi síta. Ṣùgbọ́n mo fẹ́ gbìyànjú láti yànnàná point yẹn díẹ̀ so that ẹ̀yin yẹn tẹ́ bá fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ lè mọ apá ibi tẹ́ ẹ ti dá sí, kẹ́ ẹ lè mọ ibi tẹ́ máa gbà wọlé. Àtàárọ̀ lónìí lọ̀rọ̀ yẹn ti ń jà rìnrìn ní kíní yẹn ti jáde síta. Kí dẹ̀ ló tó wá ṣẹlẹ̀? Owó $800 million tí wọ́n fẹ́ yá ńgbà yẹn, táàrẹ Buhari lòún fẹ́ yá, wọ́n ti kọ̀wé náà pé ok, ẹ̀yin Senate, ẹ bá wa buwọ́ lu owó yẹn, pé they still need the money. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, lẹ́nu jọ́ bí ijọ́ mélòó kan sẹ́yìn, àwọn DMO, Debt Management Office, wọ́n pariwo síta wípé gbèsè Nàìjíríà mọ́ Ìmọ̀ ń rokoṣo sí lójoojúmọ́, ìmọ̀ ń gbẹ̀rẹ̀ gẹ̀jigẹ̀ sí lójoojúmọ́. Kódà there was a time tí debt management nígbà yẹ ààrẹ àná tó sọ wípé bó ṣe yẹ kí wọ́n máa sanwó yẹn, wọn ò san fáwọn tí wọ́n yáwó lọ́wọ́ wọn o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi tẹ love, like, love, like, love. Ẹ̀yin tẹ́ wà lójú òkú tẹ́ tí ń wò mí, ẹ máa bá mi tẹ like, love. Bí ìgbà tó ti ń flag mi, ẹ máa tẹ like, love, love, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi share ètò yìí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kán lè mọ̀ wípé a ti bẹ̀rẹ̀ ètò, torí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò yìí, ọ̀rọ̀ tó kan gbogbo èèyàn ni. So far tó bá ti jẹ́ pé Nàìjíríà ló wà, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ti ń ṣe gbogbo ohun tó ń ṣe, ọ̀rọ̀ yìí ṣe kí ni ó kàn ẹ́, torí gbogbo policies tí wọ́n ń gbé jáde yìí, whether you like it or not, directly ló máa affect ẹ. Gbogbo everybody ló máa kàn. Torí ẹ, ẹ jẹ́ á sọ̀rọ̀ báyìí. Ẹ máa bá mi love and like, ẹ máa bá mi tẹ̀ ẹ́, kẹ́dẹ̀ máa bá mi share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa, kí ọ̀pọ̀ àwọn èèyàn kí wọ́n lè mọ̀ bá ti wà lórí ètò, káwọn náà lè wọlé wá láti wá join wa. Kí ètò yẹn, mi ò ní pẹ́ púpọ̀ jù, ṣùgbọ́n ẹnu àkókò kékeré tí mo ní, mo fẹ́ ká lò ó dáadáa, ẹ̀ ká sáré lò ó. Má dẹ̀ gba ìpè kẹ́yìn èèyàn náà kẹ́ lè sọ èrò ọkàn yín lórí policy tíjọba gbé jáde lórí pa àfẹ́ pín owó, àfẹ́ pín owó. The government should spend that money on how the food stuff and petrol will be less and cheap for every every citizen. Okay, èèyàn kan nìyẹn o. Wọ́n ní instead tí wọ́n fi wọ́n pín owó yẹn, pé kán kúkú ṣètò bí ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ oúnjẹ, epo tí ó ṣe lọlẹ̀, wípé tá bá gba owó tán náà, wọ́n sọ pé oṣù 6 ló fi máa fáwọn family yẹn for 6 months. Ẹ get, lẹ́yìn oṣù 6 ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé yẹn túmọ̀ sí pé economy ti balance, ìgbé ayé ti rọrùn fáwọn èèyàn? Lẹ́yìn tóṣù 6 bá tán, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn èèyàn yẹn padà? Àwọn ìbéèrè tá a gbọ́dọ̀ máa béèrè nìyẹn o, because tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, à ń pẹ̀lú tá a dẹ̀ rí àwọn iléègbìmọ̀ aṣòfin, wọ́n ti buwọ́ lù ú, wọ́n ti buwọ́ lù lórí ọ̀rọ̀ palliative yẹn, 500 billion tí wọ́n béèrè. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ní kí wọ́n go ahead, wọ́n ti buwọ́ lù owó yẹn. Wọ́n kàn sọ síbẹ̀ wípé ẹ make sure wípé n tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fowó ṣe ní kẹ́ ẹ fi ṣe o, ẹ má divert owó yẹn síbòmíì. Ẹ dẹ̀ tọ́. Wọ́n ní tẹ́ ẹ bá tọ́ pé ó lè padà di nǹkan míì o, káwọn èèyàn bójútó. Ẹ wá jẹ́ sáré yànnàná àwọn nǹkan kan fẹ́yìn èèyàn wa. Ẹ máa bá mi share ètò yìí káwọn èèyàn wa kí wọ́n mọ̀ wípé a ti wà lórí ètò. Ẹ o, ok, àwọn nǹkan kan tí kinní yẹn ní í ṣe òun ni wípé wọ́n lẹ́ni tó bá máa rí owó yẹn gbà, family tó máa rí owó yẹn gbà, wípé ó gbọ́dọ̀ jẹ́ ìdílé tó ti wà, tó ti register sí National Social Register, National Social Register. Now, ẹ rí pé mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan wípé ìgbà tí wọ́n ṣe registration àwọn vulnerable family, àwọn poorest family yẹn, ṣẹ́yìn tẹ́ ń wò wá, iṣẹ́ ẹ̀ mọ̀, ṣẹ́ ẹ gbọ́ báwo ni wọ́n ṣe register wọn? Ìbéèrè àkọ́kọ́ tá a gbọ́dọ̀ béèrè ni wọ́n lẹ́ni tí ó bá máa láṣẹ tí ó rí 8,000 yẹn gbà for 8 months, ó gbọ́dọ̀ wà nù register yẹn. Ìbéèrè tá a wá ń béèrè ni pé báwo ni wọ́n ṣe register wọn? Ṣùgbọ́n Minister of Finance ìjọba ààrẹ Muhammadu Buhari tó kọjá, ó sọ, ìyẹn Zainab Ahmed, ó sọ pé àwọn ti register àwọn èèyàn nígbà yẹn. At least registration yẹn, ó dàbí pò náà fẹ́ lò náà ó lò ó wá tó wá possible kan tó wá register àwọn èèyàn sí o, but ìpìlẹ̀ tí wọ́n ti fi lélẹ̀ yẹn náà ni wọ́n fẹ́ tẹ̀lé. Nǹkan míì tí mo tún fẹ́ ká tún wò ń bẹ̀ tó jẹ́ kókó bẹ̀ ni wípé now ìjọba dẹ̀ sọ wípé owó yẹn, wọ́n mọ transfer s'account àwọn èèyàn electronically ni. Kò ń ṣe pé dìgbà tó bá tó mọ̀yàn náà, wọ́n á transfer electronically sáwọn family tí wọ́n ti register. Ẹ get? Àwọn èèyàn ti ń fohùn ránṣẹ́, àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Màá sí ojú òpó lẹ́ǹsìn, màá sí ojú òpó lẹ́ǹsìn. Vulnerable is the degree to which, okay, àwọn tó yẹ pé nǹkan le fún láàrin ìlú, àwọn ni vulnerable family tí wọ́n ń sọ. Now, ẹ má wàá jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ kí kúkú sí ojú òpó lẹ̀, torí ọ̀rọ̀ tèmi gbogbo aráàlú ló kàn. Ẹ get? Gbogbo wa ló kàn. Wọ́n ní wọ́n fẹ́ fún àwọn family tí ó jẹ́ pé àwọn gan ló dàbí pé nǹkan ò fi bẹ́ẹ̀ sẹ́nu re fún jùlọ, wọ́n fẹ́ máa fún wọn ní 8,000 naira fóṣù 6 láti lè jẹ́ kí wọ́n má mọ ọ̀rọ̀ subsidy tí wọ́n yọ lórí petrol yìí, Kán má bàa mọ́ lára. Ẹ̀yin èèyàn, mo ti sí ojú òpó lẹ̀. Bó o ló ṣe rí lára yín? ₦8,000 pẹ̀lú situation of the country, pẹ̀lú economy, bí gbogbo nǹkan ṣe wọ́n gógó yìí, ẹ gbọ́, ṣé ₦8,000 yẹn, ẹ gbọ́, sóka sóran tó wà ńlẹ̀ ládùúgbò tẹ́yìn wà? Èló lẹ̀ ń ra gàrí? Èló lẹ̀ ń ra rice? Èló lẹ̀ ń ra gbogbo nǹkan tẹ́ ń rà? Ẹ mọ̀, èló lẹ̀ ń wọ mọ́tò? Àwọn àdúgbò kan wà tẹ́ bá ń lọ síbì kan, even àdúgbò sádùúgbò tẹ́ bá ń lọ ńgbà yẹn, èló lẹ̀ ń wọ̀ kó tó di pé wọ́n fi owó kún subsidy? Èló lẹ̀ ń wọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́? Èló lẹ̀ ń wọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́? Ṣé policy yìí tí wọ́n gbé wá yìí, ṣé oríṣiríṣi comment mo ti ń rí bí, comment ti pọ̀ gan bí. Àwọn kan ní ìgbésẹ̀ yẹn ò dá lára, kò táwọn lọ́rùn. Ẹnìkan ní the government should spend that money on how the food stuff. Okay, ó dà pé mo ti kà yẹn lẹ́ẹ̀kan. Ó ní all this is just to be deceiving people, deceiving people. Government has nothing to do with poor people. Okay, àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ yẹn o. Kí lè ro ti yín iṣẹ́ lọ́rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ? Ojú òpó tẹ́ ẹ máa pè wá sí, à ó tún ti gbé kúrò ńbẹ̀. Ojú òpó yẹn jẹ́ ń fi síbẹ̀ padà. WhatsApp nìkan ni ohun tẹ́ ẹ máa pè wá sí nìyẹn. Ẹ gbọ́, bó ló ṣe rí? Ẹnìkan ní àwọn love program yẹn. Ṣe ẹ ṣe gbogbo ẹ̀yàn tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, gbogbo yín pátá ni mò ń kí lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Wọ́n láwọn fẹ́ fún oríṣiríṣi. Tẹ́ bá dé orí social media, kẹ́ lọ wo báwọn yẹn ṣe ń react. Àwọn míì ní is a good policy. Ẹ mọ̀ pé ilé ayé dẹ̀ rí bí ìlú gángan ni. Ojú tó ní kálukú dẹ̀ fi máa ń wo ọ̀rọ̀, bí nǹkan dẹ̀ ṣe máa ń kàn yàn tó, bó ṣe máa ń bà yàn tó, ó máa ń jura wọn lọ. Ojú tó ní kálukú fi ń wo ọ̀rọ̀ ó yàtọ̀ síra wọn. Báwo ló ṣe rí lára ti yín? ₦8,000 for 6 months for the poorest family ní Nàìjíríà. Báwo ni wọ́n ṣe dá àwọn poorest family yẹn? Báwo ni wọ́n ṣe dá wọn? Àwọn kan ní kọ́ máa máa tàn wá jàre wípé àwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n register pé àwọn náà fẹ́ lò. Mọ́ ní ẹ mọ́ sọ yẹn. Wọ́n ní social register wà, pé social register, pé àwọn tó ti register sínú program yẹn, pé àwọn nìkan ní ó lórí ọ̀fẹ́, ní ó jàǹfààní. Àwọn ìbéèrè táwa ń béèrè ni pé ìgbà wo ni registration yẹn bẹ̀rẹ̀? Báwo ni wọ́n ṣe make awareness sí? Báwo làwọn èèyàn ṣe gbọ́ sí? Ṣé registration yẹn, ṣé kìí ṣe àwọn ibì kan ló fì sí? Ṣé kìí ṣe àwọn apá ibì kan ló fì sí? Torí ẹ má gbàgbé, and according to nǹkan tó ń sọ sí, registration tí wọ́n fẹ́ lò yẹn, registration táwọn Buhari ìjọba àná tí wọ́n ṣe ni. Possibility kí wọ́n wá tún àbdọ́, kí wọ́n tún àlá àwọn èèyàn míì kí wọ́n tún register ẹ get ìyẹn possible, ó ṣeé ṣe. Ṣùgbọ́n nǹkan tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ òun ni wọ́n fẹ́ lò, òun ni wọ́n fẹ́ lò. Báwo ló ṣe rí ₦8,000? Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ̀yin tẹ́ bá fẹ́ send message, ẹ máa gbìyànjú, ẹ máa pè, ẹ máa send message, ká jọ gbọ́ èrò ọkàn ara wa lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ó ní please pray for him instead of curse. Kò sẹ́ni tó ṣépè ń bì, kò sẹ́ni tó ṣépè mí. Dá ló ṣépè? Àwòtọ́ ni, ẹ má ṣépè mi o. Ẹ ló òfin wa nìyẹn lórí platform ìyàwó ń ṣépè and then búyàn. Please, ó free láti sọ opinion ẹ̀ bọ̀, ẹ má jà á ṣépè, ẹ má jà á búyàn, because nǹkan tí o ti da tẹ́lẹ̀ tó wá ń ṣépè, ṣé yẹn ní solution? Èpè kọ́ ni solution. Kí ni way forward? Ojú wo lẹ́yìn fi wò ó? Ojú wo lẹ́yìn fi wò ó? Ẹnìkan ní ₦8,000 is nothing. Bẹ́ẹ̀ ni èèyàn kan ní ₦8,000, kí ló rà? Èló ni wọ́n ń tà? Èló lẹ́yìn rà kó rice ládùúgbò yín? Ike gàrí kan, èló lẹ́yìn rà? Dìríkà ẹ̀wà, èló náà ń tàpò ẹ̀wà ládùúgbò tiyín? Ẹ gbogbo ibi tẹ́ ẹ máa ń lọ tẹ́lẹ̀, tẹ́ ń ₦400 wọ̀, tẹ́ ń fi wàsó wọ̀, èló lẹ́ ń wọ̀ báyìí? Èló lẹ́ ń wọ̀? Ok, ẹ jẹ́ kí wọ́n kọ́ gbé ìpè àkọ́kọ́ lórí ètò yìí lónìí. Hello, hello.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ lásà, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, àmín.
Lórí ọ̀rọ̀ ti palliative lèmi fẹ́ dá sí sà.
Ẹ go ahead, sir.
Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe fẹ́ pín tó fẹ́ kárí ilé kárí oko? Àkọ́kọ́ nìyẹn.
Ẹ ló sà, ẹ jẹ́ kí n dá yín lóhùn bẹ́yẹn. Kò ń ṣe fún everybody o. Wọ́n ní àwọn ìdílé tó wà fọ́nà, ìyẹn ni pé àwọn ìdílé tó pọ̀ jù tí yà ń jẹ jù, báwo làwọn fẹ́ fún?
Báwo làwọn ṣe mọ ìdílé tó pọ̀ jù?
Ẹ̀hẹ́n, ìbéèrè táwọn ọ̀pọ̀lọpọ̀ náà ń béèrè nìyẹn. Wọ́n láwọn ìdílé kan ti register.
Báwo ni wọ́n ṣe mọ ìdílé tó pọ̀ jù?
Wọ́n láwọn ìdílé kan ti register.
Bàbá mi. Àwọn ará bí kan fẹ́ máa tàn wá, fẹ́ máa lù wá ní jìbìtì ni. Báwo ni wọ́n ṣe mọ ìdílé tó pọ̀ jù? Ìdílé mélòó ni wọ́n fẹ́ fún àti tí wọ́n bá ti fún yẹn, oṣù mélòó ni wọ́n fẹ́ fi jẹ́ dà? Oṣù mélòó ni wọ́n fẹ́ fi 9,000? Ẹ jẹ́ ká jọ bí wọ́n bẹ̀rẹ̀ oṣù fọ́sùn mélòó? Owó tí ò tó náà fọ́jọ́ kan ṣoṣo tẹ́lẹ̀ fẹ́ fún yàn.
No, oṣù 6 náà fẹ́ fi fún ọ ní 8,000 o.
Wọ́n mọ̀ sọ́dọ̀ ojoojúmọ́, wọ́n fún ní 8,000 lójúmọ́.
Ẹ ló ṣe ìwà mẹ́.
Sá, mo wà ń bẹ̀, ojoojúmọ́ àbí?
Ojoojúmọ́ kọ́ o. Àlóṣù kan, oṣù kan 8,000.
Oṣù kan 8,000. Oṣù kan eight thousand.
Ẹ wá wá fún ọ fóṣù 6.
Owó tí ò tó ná láàrin tí ò tó ná lọ́jọ́ kan ṣoṣo. Tẹ̀lé ẹ̀ fún yàn lóṣooṣù. Ẹ mọ etí gàrí sọ́ọ̀sì, ẹ mọ etí ráìsì sọ́ọ̀sì, ẹ mọ etí epo sọ́ọ̀sì. Àwọn aláfẹ́ fún 8,000 lóṣù kan ṣoṣo. Ẹ dákun, owó kíni? Sówó gúgúrú ní àbówó ẹ̀pà? Kí ló dé táwọn ará bí yìí ń tàn wá yìí náà torí Ọlọ́run? Àwọn ará bí kan ń tàn wá ni, wọn ò ní kankan tó fẹ́ ṣe fún wa. Ẹ̀tàn ní gbogbo eléyìí tí wọ́n ń tàn wá yìí náà. Tó máa pàgbára àwọn òpè kan jẹ́ ká pín ká mọ ibi tó orílẹ̀-èdè yìí bá kù sí. Gbogbo eléyìí tí wọ́n fi ń lọ wá yìí kò ń ṣe tiwa rárá. Nígbà tó máa sọ wá di wèrè nínú ayé báyìí, tó máa fún wa lówó, ṣé à ń tọrọ bára kiri tó máa fún wa ní 8,000? Ẹ dákun, ẹ jẹ́ ká jọ bìrà léèrè fún ọdún oṣù mélòó? Èyàn ń gba 30 hundred kan kò tó ná lóṣù. Ẹ wá fẹ́ fẹ́ nìkan ní 8,000 lóṣù kan ṣoṣo. Fún ọ tó níyàwó, tó lọ́mọ, tó ní gbogbo ẹ̀, wọ́n wá fẹ́ ní 8,000, owó tí ò tó ná lọ́jọ́ kan ṣoṣo lọ́nà fóṣù kan. Kí ló dé táwọn ará bí yìí ń tàn wá náà torí Ọlọ́run, táwa náà dẹ̀ sí ọpọlọ wa kalẹ̀ lẹ̀? Àwọn àti mọ̀pá alágbára kankan tá a fẹ́ ṣe fáwọn yìí tó ń pín nípa palliative ti COVID-19, èèyàn mélòó ló gbà? Ṣèbáwọn náà kó pamọ́. Èèyàn mélòó ìdílé mélòó ló ká, ìdílé mélòó ni wọ́n fún? Tí bá yẹ pọlọpọlọpọ kan tó ṣẹlẹ̀ tó fi já táàsì ni wọ́n fi tú. Ẹni tí ò rí gbà tí báwo ló ta ló fẹ́ fẹjọ́ sùn fóun ò rí gbà? Kí ló dé táwọn ará bíi táwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ń tàn wá náà torí ọ̀ láti mọ̀ pé àló dìgbèjà dẹ̀ lẹ́nìkan kan táwọn bá ṣe náà là ń táwọn bá ṣe fún wa náà là ń fọ ara gbà. Gbọ́ngbà ìpọ́lọ́ Ọlọ́run bá dájọ́ á ṣèdájọ́ lórí ẹnìkọ̀ọ̀kan wọn o, torí ìyà tó fi ń jara lù yìí àtọ́ sí o. Ní táwọn ń ná ní àpò ara wọn, ó ju owó tí ò tó ajálẹ̀ wọn fi jẹun táwọn fẹ́ máa fún fọ́mọ èèyàn. Ẹ́ táwọn arábí òde bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run rárá.
Ẹ ṣeun, ẹ jẹ́ á tún fẹ́ lómi láàyè. Ẹ ṣeun, ẹ ṣeun.
Kò ní bàjẹ́ fún àbá.
Àmín, àmín. Ok. Hello.
Hello.
Yes sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ọpọlọ yóò ní dàrú.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Ìjọba, àwọn ìjọba, àwọn olóṣèlú ń tàn wá ní. Àwọn olóṣèlú ń tàn wá ní, ṣùgbọ́n nígbà tí wọ́n bá lé sókànmí, tí wọ́n bá lé kàn gírí, ẹ rí i pé gbogbo ẹ̀ ó lójútùú. Orílẹ̀-èdè yìí ti pọ̀ ju tí ẹnìkan ṣoṣo lè kọ̀ǹtró lọ sísan ní ọ̀dẹ́kọ̀ọ́lá àwọn jẹjẹ apín. Lọ́dọ̀ tèmi tí mò ń sọ̀rọ̀ yìí níwò olódò ọba lọ́sùn, 1,300 ní ń ta bọ́ ráìsì.
Ṣé àtiwó lẹ ti ń pè wá báyìí?
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
1,300 náà, ṣé ike àbí irú abọ́ wo?
Ah, agolo 8, agolo mílìkì 8.
Ok, agolo mílìkì 8.
Làǹbánu abọ́ kan táwa wíhùn, 1,300 ní ẹ̀ tà á. Abọ́ gàrí alágolo 8, ₦600. Èlùbọ́ white oníkóró, 350, 400. Ṣé owó tí ọ̀wá ara bọ́ ráìsì kan, àwọn tí wọ́n bá níyàwó tí wọ́n lọ́mọ míì, nígbà míì tí wọ́n bá fẹ́ jẹun, wọ́n ń ṣe abọ́ kan àbọ̀. Owó tẹ́ fẹ́ fún wọn wá ara abọ́ kan, àwa ni wọ́n fẹ́ kí ni dáadáa tẹ́ fẹ́ mú jáde láti bẹ̀yẹn kò yé mi. Ìyẹn tó wá kéré lẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀nà wo ni wọ́n gbà kó àwọn tí wọ́n ń wí ìjọ para àlú òfin mọ̀?
Wọ́n ní wọ́n register.
Báwo ni tó kò
Torí ẹ̀ ni mo ṣe ń sọ wípé ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ gbà tí wọ́n register, Ẹ mo fẹ́ ká pè náà, káà náà sọ pé àìgbà báyìí wọ́n register o, kó dèmí náà mo fẹ́ káà náà sọ̀rọ̀.
Èmi ọmọgbà tí wọ́n register sá ṣe bórílẹ̀-èdè yìí la wà tóbìnrin kan ti lọ́wọ́ àwọn fáàmù sùkúù ló ń jẹ lásìkò holiday, gbogbo wọn là ń mọ́lé wọn. Ẹ jájọ máa tara wa so.
Ó ga o.
Ẹ jájọ máa tara ẹ kájọ máa tara wa so ńgbọ̀ báyà yóò lójútùú.
Ok, ẹ ṣé gan.
Ẹ kúṣẹ́.
Yes sir, yes sir. Àwọn èèyàn ní inú mi kàn ti ẹ̀dùn pé gbogbo àná la gbọ́n tí àwọn tó ń pè wá tí wọ́n ń sọ. Ẹ gbọ́ bó ló ṣe rí. Ẹ rí i pé mo béèrè àwọn ìbéèrè kan lẹ́ẹ̀kan wípé báwo ni wọ́n ṣe get àwọn tó wà vulnerable tí wọ́n fẹ́ fún yìí, because one of the very cogent question nìyẹn. Bọ̀mọ́rẹ́ èèyàn kan bì láti ìpínlẹ̀ Ondo, wọ́n láwọn register àwọn èèyàn. Màá wá message yẹn jáde. Ok, Ọládòyè Oyètúndé Gàsálí nípínlẹ̀ Ondo, wọ́n nígbà àwọn register àwọn èèyàn, òun náà ni mo paste tẹ́ ń wò yẹn. Wọ́n ní in Ondo here we registered poor during Buhari regime. Ok, àwọn làwọn rí. Now, ẹ̀yin tẹ́ ẹ sì tún ń wò wá, tẹ́ ẹ wà lójú ìlà, ẹ máa bá mi pín ètò yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kétò yìí ṣe. Ẹ rí i pé nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí, nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo everybody tó wà sòfà tó bá ti tó ń gbé Nàìjíríà, tó jẹ́ pé inú Nàìjíríà ló ti ń ṣẹ̀mí, gbogbo tá à ń sọ yìí tó affect everybody ni. ₦8,000 fóṣù 6, àwọn kan ní it's not bad at all at all, na im bad. Àwọn kan ní kí ni ìyẹn tó ṣe bẹ́ẹ̀. Gbọ́ bàbá tó pè wá tán sìn, wọ́n ní owó yẹn fún kíni? Àwọn kan tiẹ̀ ṣe analysis iye tí wọ́n ń ta gàrí, iye tí wọ́n ń ta èlùbọ́, iye tí wọ́n ń ta èlùbọ́, iye tí wọ́n ń ta. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, WhatsApp number tẹ́ pè sí òun lẹ̀ ń wò yẹn. Ó yá, ẹ máa pè sí. Èmi ò sí ń bì láti George, ṣùgbọ́n ẹ̀yin aráàlú tẹ̀ ń wò tí nǹkan yìí tó kàn gbọ̀ngbọ̀n, ẹ máa pè. Wọ́n ní àwọn the most vulnerable family, wọ́n fún wọn ní ₦8,000 fún oṣù 6 gbáko. Wọ́n sì ní owó ọ̀hún kì í ṣe pé bóyá èèyàn kan ní wàá máa kó fún yín náà. Pé àwọn tó ti register yẹn o, n tó túmọ̀ sí ni pé àwọn tó ti register yẹn, wọ́n ti gba details wọn, èmi ní account number ni, èmi ní gbogbo everything tó ní ṣe pẹ̀lú wọn, wọ́n ti gbà á lẹ̀. Wàá kàn lè rí alert ní boom, yóò kàn lónìí ₦8,000 owó ìjọba. Ìwọ náà jèrè ìjọba nu, àbí ọjèrè Nàìjíríà nu. Ọba ti gba 8K. Olúwa o. Àwọn kan ní ṣé ẹ mọ iye tí wọ́n ń wọ mọ́tò ń sìn? Ẹ gbọ́, ládùúgbò yín báyìí, látìgbà tí wọ́n ti yọ subsidy, èlò ibi tẹ́ ń wọ̀ ₦100 tẹ́lẹ̀? Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ pè mí, mo fẹ́ kẹ́ ẹ máa pè mí. Ibi tẹ́ ń wọ̀ ₦100 tẹ́lẹ̀, èló lẹ́ ń wọ̀ báyìí? Ibi tẹ́ ń fi ₦200 wọ̀ tẹ́lẹ̀, èló lẹ́ ń wọ̀ báyìí? Ṣé mọ̀ pé lẹ́yìn ó ní í ṣe pẹ̀lú gbogbo nǹkan tó kan gbogbo àwọn èèyàn lára. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin sì ti buwọ́ lù ú pé ok, 500 billion yẹn, ààrẹ, ó yá, tẹ̀síwájú lórí ẹ̀. ₦500 yẹn ṣé kí ni? Àbí 500 billion yẹn, tẹ̀síwájú lórí ẹ̀, àti buwọ́ lù ú, ó yá, ẹ máa ṣe bí owó sì máa jáde. Ṣùgbọ́n wọ́n ní ẹ má ìdòwò yẹn má dà ìfá àti ẹ̀bùn mi o ní táwọn ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn ìgbà tí wọ́n buwọ́ lù ní tí àwọn sọnù. Hello.
Hello.
Yes sir.
Hello, ẹ kú ètò sá o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Yeah, Káyọ̀dé Oge lórúkọ tèmi láti command side. Ṣe rí, sorry to say this, it's like àwọn ìjọba wa wọn ò fẹ́ serious. Ok, palliative tẹ́lẹ̀ fẹ́ pín yìí, èkíní, báwo náà ṣe mọ àwọn ìdílé tó poor? Ẹ̀kẹta, ìgbà tó fi ní wọ́n ṣe registration yẹn, ṣé gbogbo aráàlú ni wọ́n ṣe registration yẹn fún? Torí ìdílé tèmi sì tó ẹgbẹ́ àmúṣe ń gbọ́ sí, mi ò gbọ́ anything like registration. And ìdílé tèmi kò ṣàgbé mi.
Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé kankan fún yín mẹ́yẹn. Àwọn tí wọ́n ní wọ́n register yẹn, kò ń ṣe gbogbo family tó wà Nàìjíríà o. Wọ́n ní àwọn the most vulnerable family, the poorest family.
Bí báwo wọ́n ṣe mọ̀ wọ́n? Ṣé àwọn tó wà nínú politics ni? Ṣé àwọn tó wà nínú politics ni àbáwọn tí ó jẹ́ pé ó wà láàárín ìlú? Báwo ló ṣe mọ̀ wọ́n?
Ìbéèrè táwọn èèyàn béèrè náà nìyẹn.
Because tó bá ti pé àwọn because tó bá ti pé àwọn tó bá jẹ́ àwọn tí wọ́n tó ń pọ̀ information yẹn, tó ń tètè register, kò lè kárí náà. Ó kéré àwọn tó wà nílùú òkè bí rural area sí Ṣáwọn yẹn ṣé wọ́n wà include? Ṣáwọn tó wà lẹ́kọ̀ọ́ nìkan àbáwọn tó wà nìbàdàn nìkan? Báwọn náà ṣe mọ̀ wọ́n? Tí o bá ṣe pé bóyá ọ̀pọ̀ ẹ̀fẹ́ nìkan ṣe, tó bá nìkan ṣe, ṣe pé kò lóní àkọsọ pé Nàìjíríà ò ní database, a ní database náà. Wọ́n lè pick ẹ̀ from banks. Ó kí tó wà bẹ̀rẹ̀ sọ pé òkè ẹ̀ mọ ìdílé kàmá lọ jẹ́ pẹ̀lú lọ fún àwọn tó yẹ kó tí yóò tọ́jú lọ fún wọn. Ìjọba wọn bá ṣe lè ṣe náà. Ìjọba ṣe bá ṣe census. Ok, census tó máa fẹ́ ṣe fún kí ni ìdí tó fẹ́ ṣe census? I don't understand. It's like Tinubu ọ̀bá wà very careful. Irú kan báyìí máa ba gọ́ọ̀mẹ̀ntì ẹ̀jẹ̀ tó fi jẹ́ pé àwọn tó ti nífẹ̀ẹ́ wọn ní nífẹ̀ẹ́ mọ́. Àwọn èèyàn padà lẹ́yìn ẹ̀. Kó rántí pé after this 4 years, you still spend another 4 years. Tó bá dẹ̀ ṣe fún 8 years ẹ̀, tó bá ṣe rábàràbà orúkọ yẹn, nǹkan burúkú tó máa ṣe kò ní pọ̀ nínú ìtàn wọn títí láéláé. Ìdùnnú wa ní pé bí àti lórí ọ̀fẹ́ láti lè jẹ́ kí ká ní àǹfààní sí ti Awólọ́wọ̀ àti Abíọ́lá. Ọlọ́run fi òun ìfẹ́ lòun Ọlọ́run fi ó fi rọ ó fi kí n sọ pé ó fi rọ̀ wá lẹ́kún. Ìfẹ́ àwọn ilẹ̀ Yorùbá, ó fi rọ̀ wá lẹ́kún ni. Òun wájú bá ń ṣe ní ẹ̀ka tó máa fèsì challenges. Mo ní kọ́lọ́ bá mi rẹ̀ pọ̀ 2,500 wá kí n tọ́ sí generator ìlú kéré lè ní báyìí. Mo fẹ́ lè máa bú sí gbé ìgbà tá a lò ó tá a fi ṣáàjì fóònù díẹ̀ ẹ̀rẹ̀ mọ́ àwọn nípa yóò ṣe ìwọ́n bá díẹ̀ lápọ̀lẹ̀ ló ta pa kó má lọ tán, kò débi kankan tẹ́lẹ̀. Ẹ̀kọ́ yẹn bí ọgbẹ́ bí 800 kápátá àwọn ẹgbẹ́ pátá àwọn ẹgbẹ́ wọn àgbà bí ₦20 lórí la fi ń kún la fi ń ra bí 5 litres. Nísìnyí problem gbogbo even 2,500 kan kò kún, kò pé 5 litres. Ibo là ń lọ? Irú àwa tá à ń ṣiṣẹ́ mọ́tò àìrí kéèyàn mọ́. Bí ìgbà tẹ́ bá kan ṣiṣẹ́ dáwọ́ nípa bá gba mọ́tò lọ́wọ́ àwọn ọmọ èèyàn láti lò, bí ìgbà tá a kan ṣiṣẹ́ fún wọn dànù ní a máa ṣiṣẹ́ àwọn mọ́tò látàrí tí ìdálẹ́ kò ní sí kéèmì. Irú ìlú wọn la wà? Ìwà tó bá àwọn èèyàn ń jápa, wọn ń jápa, wọn ṣe ní jápa nígbà tó bá níbi tó dẹrùn láti lọ, wọn ṣe ń lọ síbẹ̀. Ṣọlá tó máa ń ṣe báyìí, things will not be okay. Mo yẹ kó gbogbo kó rí sí lẹ́bù. Ṣé 8,000 àwọn fi ń jẹun ní àwọn òjò àwọn gómìnà náà fi ń jẹun lé wọn? Ṣé 8,000 náà fi ń lè epo sí mọ́tò? Ṣé 8,000 náà fi ń rán àwọn ọmọ wọn lọ sínú òyìnbó? Irú ẹ̀mí sìn, I have five children, àti náà ọmọ ẹ lọ sí school ló ó di ìṣòro sí mi lára. Àbí àmì ìjọ àpẹjẹ bá yín sọ̀rọ̀ mi kò sí ìyàwó mi nìkan ló ń bọ́ ló fèsì ogun challenges yìí. Ẹ irú ẹ̀mí sì mi ò gbọ́ anything like pé wọ́n poor family kan register gidi. Ọ̀rọ̀ tí mo sọ bẹ̀rẹ̀ tí mo sọ ọ́ abẹ́bẹ́ because I have a lot of friends pé wọ́n ní lọ́wọ́ ṣé pé wọn ọ̀rẹ́ lẹ̀ láti ẹ̀sìn ẹ̀pẹ́ anybody. Ọlọ́run lè yọ fẹ́ràn lọ́wọ́ ẹ̀sìn lọ́dọ̀ tó ti yẹ bọ́dá àpá sọ àwọn máa ń gbé àìkú sílẹ̀ àbí mọ́ mi ṣe lè kówó yẹn 8,000 aṣọ́wó làwọn fi ń lè ṣọ́ọ̀bù náà fi ń jẹun, ṣọ́ọ̀bù náà fi ń bọ́ family wọn. Let's call a spade a spade. It's like one, not serious one, red like you assist anybody. Lọ́ba lè ṣe tiẹ̀ tí wọ́n tó máa ṣe lápàlàpà tó bá kó bẹ́ẹ̀. Orúkọ wọn ò ní kò ní tàn. Gbogbo àwọn tó ṣe dáadáa lánàá à ń sọ lẹ́mìí. Àwọn tó lè ṣe dáadáa náà à ń sọ. Kọ́ rántí pé 8 years wọ́n máa pé lọ́jọ́ kan, 4 years wọ́n máa pé lọ́jọ́ kan, tó lọ́wọ́ àti ọgbọ́n máa ní 8 years wọ́n máa pé lọ́jọ́ kan. Kò kọ́ lè kó foundation táwọn ọmọ Nàìjíríà ló máa fi sọ̀rọ̀ wọn ní dáadáa. 8,000 owó kí nìyẹn? Tó kúkúrú ni owó ẹ̀pà àbówó ọmọ mi àgbà kan búrẹ́dì 1,000 ó máa bá kọlẹ̀, 1,000 búrẹ́dì ó máa bá kọlẹ̀ láàrin ìṣẹ́jú máa wò pé ṣé òun nìkan ló ń jẹ bẹ́ẹ̀ tán á tó máa gbá ara ṣe ó máa bá kọlẹ̀. Ẹ̀rọ sọ pé 8,000 náà ó pọ̀ ránú wọn nìyẹn. Kò tó wá sí pé wọn pẹ̀lú tó máa kàn bóyá àwọn tó wà ní politics tó ń wà ká tó ń tẹ̀lé wọn kẹrẹjẹgẹ nígbà ẹ̀mí election, bóyá àwọn yẹn náà ló máa kàn á don't know. Kọ́kọ́ kúrú tẹ̀ máa ṣe títa fún bẹ́tà bí wọ́n ṣe sọ yìí, káwọn kan máa pa owó àbá àwọn èèyàn nínú jẹ́. Ẹ̀kú ètò, ẹ̀ ṣeun.
Alright, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ok, ẹ ti rí àwọn èèyàn tí wọ́n ń sọ èrò wọn. Ẹ rí i pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo ní báwo ni wọ́n ṣe mọ àwọn vulnerable family yẹn, báwo ni wọ́n ṣe register wọn, báwo ni wọ́n ṣe gather wọn jọ? Ẹ mọ̀ pé the first question tí mo kọ́kọ́ béèrè nìyẹn. Òun náà dẹ̀ ẹ́ dẹ̀ rí i pé ìbéèrè tọ́pọ̀lọpọ̀ náà ń béèrè nìyẹn. Ẹlòmíì, inú mi kàn tiẹ̀ dùn gbogbo àwọn tó ń pè. Ẹlòmíì lòun ò gbọ́, because tírù nǹkan bẹ́ẹ̀ bá fẹ́ wáyé, ó yẹ kí awareness gidi kó ṣe kí ni kó wáyé. Ẹni tó bá mọ̀ pé òun nídìí irú nǹkan bẹ́ẹ̀ á lọ register. Ẹni tí ó bá dẹ̀ nídìí á ignore. Ṣùgbọ́n èèyàn mélòó ló gbọ́? Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá mi share, ẹ máa bá mi tẹ love like, ẹ máa bá mi tẹ love like, ẹ máa bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan péré, ẹ bá mi jù sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí kinní yìí kó go viral, torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó ń lọ ń gbòòrò. Wọ́n dẹ̀ ti approve owó yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àkànṣe ara rú ẹ̀ là ń sọ yìí sìn táwọn èèyàn ní ìgbà tí wọ́n register, ta ló gbọ́, ta ni wọ́n sọ fún, báwo ni wọ́n ṣe polongo ẹ̀? Ìmí ìlú tó ti ń ṣẹlẹ̀ báyìí.
8,000 naira fóṣù 6, àwọn ìdílé tó pọ̀ jù ní Nàìjíríà, wípé kí wọ́n má bàa màlá subsidy èyí tí wọ́n yọ. Ẹ̀yin èèyàn, bóò ló ṣe rí, bóò ló ṣe rí? Ẹ máa pè, message pọ̀ ń bí, àwọn èèyàn pọ̀ ń bí ẹ tí wọ́n ti ẹnìkan Kudirat Moshood, ó ní oúnjẹ tí wọ́n jù, kí oúnjẹ pọ̀ yanturu la fẹ́. Àwọn bàbá wa sì sọ, wọ́n ní tí oúnjẹ bá ti kú ònú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ bùṣe. Wọ́n ní oúnjẹ wọ́n, oúnjẹ wọ́n. Ṣé ẹ rántí nígbà tí Emefiele tí wọ́n pín owó ní ìlú Haúsá? Òótọ́ ni, nígbà táìmù gbà tí wọ́n ṣe ń tí wọ́n ní wọ́n exchange owó, tí wọ́n kówó tuntun dé, ẹ rí i pé wọ́n lọ sí àwọn abúlé kan láwọn north side yẹn tí wọ́n ń pín owó. If ìwọ tó bá mú ₦1,000 jáde tó ló fẹ́ exchange ẹ̀, wọ́n á fún ẹ ní èlò, wọ́n á fún ẹ ní one two, wọ́n fi 200 naira lé 1,000 nígbà yẹn. Ṣùgbọ́n ní òkè ní South West, àwọn èèyàn ní àwọn ò rí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ẹ bá kàn tí ẹ rí, ẹ rí i pé South West ní ọ̀rọ̀ olówó yẹn ló ti affect jù. Ẹ dẹ̀ jẹ́ sáré fún yín ní update lórí ọ̀rọ̀ Emefiele. Emefiele tẹ́ ń sọ yẹn, ilé ẹjọ́ ti sọ̀rọ̀ lónìí lórí Emefiele. Emefiele náà ló gbéjọba lórí ẹjọ́, ìyẹn àwọn àjọ DSS. Ó ní wọ́n kàn dáhùn dúró ni, wípé wọ́n kàn dìtẹ́hùn, kò sẹ́sùn tákàsó lẹ́sẹ̀, wọ́n ṣáàjì òun sí kóòtù, wọ́n ṣe ti bí, wọ́n ṣe tọ̀hún. Ṣùgbọ́n lónìí, ilé ẹjọ́ gíga nílùú Àbújá ó gbèdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ Emefiele. Bó kàn sáré yà lọ síbẹ̀ yẹn ni o, wípé kí àwọn àjọ DSS kí wọ́n tètè gbé Emefiele. Òun fún wọn lọ́sẹ̀ kan, just 7 days, pé kí wọ́n gbé Emefiele, kí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ tàbí kí wọ́n fi ilẹ̀. Ọjọ́ 7 péré lòun fún wọn o, wípé tòótọ́ àjọ DSS lórí ọ̀fẹ́ láti detain èèyàn, ṣùgbọ́n kì í wá ṣe pé kẹ́ wá detain ẹ̀ lọ títí láìsí pé ẹ̀sùn kan pàtó rè tẹ́ fi kàn án. Wọ́n ní fún díẹ̀ yìí, Emefiele o, ẹ tètè ṣe kíni, ẹ gbé lọ ilé ẹjọ́ láàrin ọjọ́ mélòó, láàrin ọjọ́ 7, tàbí kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ kó máa lọ tẹ́ ẹ bá ti lẹ́sùn tẹ́ ẹ fẹ́ fi kàn án, wípé ẹ mú wálé ẹjọ́ o, ẹ̀sùn tẹ́ bá dẹ̀ fi kàn ẹ̀ka ẹ̀sùn ń jáde. Ibi latest update lórí ọ̀rọ̀ Emefiele nìyẹn. Ohun tí ilé ẹjọ́ gbé kalẹ̀ nìyẹn o lórí ọ̀rọ̀ Emefiele nílé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ míì tá a tún ń gbé yẹ̀wò, ṣé ẹ gbàgbé ìyá Ọ̀ṣun tó lóun fẹ́ sọdún ńlọrin, tí wọ́n ní ìlú Ìlọrin ìlú ẹlẹ́sìn ni? Wọ́n ti wá sọ náà, wọ́n ní ìyá Ọ̀ṣun ti wá gbọ́dún ẹ̀ wá sẹ́kọ̀ọ́, ìpínlẹ̀ Èkó ló gbọ́dún wá sí. Kíní ẹ̀lẹ́ ń wò yẹn, ó lọ Èkó ló ti fẹ́ sọdún, kódò tún wá pelére, ó tún pe Saheed Òṣùpá. Mo ń ṣe polówó ọ̀fẹ́ fún ìyá Ọ̀ṣun, torí ẹ̀yin tẹ́ message mi wípé ìbú àlọ́rọ̀ ìyá yẹn wá dé dúró, kí ló ṣẹlẹ̀ sí ìyá yẹn báyìí, kí ló ṣẹlẹ̀ sí ìyá yẹn báyìí? Kò ló jẹ́ kí n mú ilé wa pé kẹ́yìn èèyàn kẹ́ lè mọ ibi tọ́rọ̀ ìyá Ọ̀ṣun tó dúró dúró. Ẹ lórí ọ̀rọ̀ yìí tá a sì ń bá bọ̀ lónìí olónìí yìí, làárẹ̀ Tinubu kọ̀wé sílé ìgbìmọ̀ aṣòfin o, wípé owó tàbùà tàbùà ₦500 billion, wípé àwọn fẹ́ pín owó fáwọn àwọn ìdílé tó jẹ́ pé nǹkan ò rọgbọ fún dáadáa ní Nàìjíríà, pé àwọn fẹ́ pín owó fún wọn. Ẹ máa bá mi share ètò yẹn, máa bá mi pín, ẹ máa bá mi gbọ́ lé love and like. Gbogbo ẹ̀yin tẹ́ wà mẹ́, love like, love like, ẹ máa bá mi gbọ́ lé. Wọ́n làwọn fẹ́ máa pín 8,000 naira lóṣooṣù fún àwọn ìdílé tó jẹ́ pé àwọn gangan ni nǹkan yìí tí nǹkan ò sẹnure fún dáadáa, wípé àwọn fẹ́ máa fún wọn ní ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ fún odidi oṣù 6. Ìbéèrè tá a wá ń béèrè tá a fi ní kẹ́yìn èèyàn kẹ́ ẹ pè sórí ètò òun rèé: pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ń lù ú, pẹ̀lú economy, pẹ̀lú bí nǹkan ṣe wọ́n gógó, tó ń jẹ́ wọ́n, tí mọ́tò wọ́n, tí gbogbo ẹ̀ wọ́n, ṣé 8,000 yìí, ṣé ó ká ń tó wà ńlẹ̀? Ẹ má wàá gbàgbé, torọ́pọ̀lọpọ̀ èèyàn ti ń sọ̀rọ̀ sí pé 8,000, 8,000, ah, bó làwọn ṣe fẹ́ rí gbà? Kì í ṣe fún gbogbo èèyàn o. Wọ́n láwọn vulnerable family, àwọn ìdílé tó bá register, ó ní àwọn náà ní access láti gbowó yẹn, pé wọ́n kàn déédéé máa gbọ́ alert tí ó máa dún tó tó tó, alert ó máa dún lóṣooṣù. Alert ìlú sì ní ó máa dún 8,000, ₦8,000, pé kán má bàa mọ àlá subsidy epo tí wọ́n yọ, pé kí wọ́n má bàa mọ̀ pé dì nìyẹn táwọn sì lè ṣe ṣètò yẹn. Wọ́n sì ti kọ̀wé sílé ìgbìmọ̀ aṣòfin, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti buwọ́ lù wọ́n lówó táwọn fẹ́ lò fún kinní yẹn is 500 billion. Ṣùgbọ́n n tí wọ́n sì sọ ni pé àwọn mọ̀ pé ₦88,000. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, làwọn èèyàn náà ń sọ pé, "Ah, ṣé Àwọn vulnerable family nìkan wá ní àwọn tí tó jọ́sìṣẹ́ ìjọba, àwọn tí wọ́n ń tajà, àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù, gbogbo èèyàn ní kíní yìí àfẹ́ ti wípé àwọn èèyàn wá ń kọ́ kíní ò jẹ́ pin wọn. Ṣùgbọ́n tíjọba sì sọ̀rọ̀ lé lórí ní tọ̀rọ̀ àwọn ìdílé tí nǹkan ò sẹnu re jù lọ fún ní Nàìjíríà, pé àwọn ó máa fún wọn ní 8,000 naira. Ìbéèrè táwa ń béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa ni wípé ṣé ₦8,000 tá à ń sọ yìí, ṣé ó kà ń tí ó wà ń ta yìí? Ẹ má bínú ẹ̀yin èèyàn, ẹ lè má rojú mi mọ́, wọ́n ti múná lọ bí mo ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ já mọ́ fi àwọn píkṣọ̀ yìí, ẹ já mọ́ fi gbà kó kàn má jẹ́ pé gbogbo ẹ̀ ó dúdú balasa. Bẹ́ẹ̀ bá fẹ́ pè, nọ́mbà tí ó wà lójú amóhùnmáwòrán yín tẹ̀ ń wò, WhatsApp nọ́mbà ni, òun ni ká ẹ pè sí. Ẹ gbọ́, ṣé ₦8,000 tó fẹ́ pín sókà tó wà sóran tó wà ń ta? Àwọn kan sọ ara àbẹ̀rẹ̀ táwọn ń béèrè ni pé bóò náà ṣe mọ àwọn ìdílé tó wà vulnerable, àwọn ìdílé tó poor jù yìí, báwo ni wọ́n ṣe mọ̀ wọ́n? Ìgbà wo ni wọ́n register? Ṣé ẹni awareness kan tí ẹ wà? Torí àwọn kan ní àwọn ò gbọ́ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Ṣé wọ́n ṣe awareness kankan sáwọn èèyàn kan tí ẹ gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ ńgbà tí wọ́n register kínní yìí, mo fẹ́ kẹ́yìn náà pè, ẹ pè, ẹ send message. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìgbà tí wọ́n ń ṣe registration, ó yá, ẹ pè mí. Bóyá ẹ̀yin náà kàn ti ẹ̀ register, bẹ́yìn bá kàn ti ẹ̀ register, ó yá, ẹ pè. Mo fẹ́ kẹ́ ẹ pè, kẹ́ ẹ confirm bóyá information yẹn ó circulate now. ₦8,000, ẹ gbọ́, sóran tó wà nílẹ̀. Àwọn kan ní ìjọba gbìyànjú pé ó dáa. Àwọn kan dẹ̀ sọ pé kí ló ràn? Bàbá kan pè láti wò ó sẹ́ni kí ló ràn? Àwọn kan, èèyàn kan ló send message bí ó ní 8,000 pé gbogbo owó yẹn gan kákú lọ fi ṣe nǹkan, kí epo wálẹ̀, kí oúnjẹ náà kó pọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán bàbá sọ pé tí oúnjẹ bá ti pọ̀, tí oúnjẹ bá ti kú ònú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe, pé kàkà tí wọ́n fi mọ̀ pé ₦8,000, pé kí ni ₦8,000 rà nílẹ̀ tòní tó mọ́ ní Nàìjíríà? Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa pè, ẹ máa fi message ránṣẹ́, màá máa fi ètò message tẹ́ bá fi ránṣẹ́, màá gbìyànjú láti máa kà. Ó ní ẹjọ́ sà, ṣé 80K ní àwọn wo? Àmì ìrọ̀rọ̀ yẹn mọ́ o, message yẹn ń ya wọlé. Ẹ gbọ́, ẹnìkan béèrè pé àwọn olóṣèlú ṣé 8,000 náà ná, ṣé 80K náà ná? Àwọn olóṣèlú, nǹkan ọ̀fẹ́ làwọn ń lò ní tiwọn, epo ọ̀fẹ́, ilé ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, gbogbo ọ̀fẹ́. Àbí ṣé kìí ṣọ̀fẹ́ ni? Ọ̀fẹ́ ni, ṣùgbọ́n àwọn aráàlú nìkan. Ẹ rí i pé tó bá ní wọ́n gbé policy kan jáde o, wọ́n ṣe kinní kan jáde o, aráàlú ni wọ́n affect. Ìdí gan nìyẹn tí mo ṣe mọ̀ọ́mọ̀ gbé topic wálé ní wípé ọ̀rọ̀ tó ń lọ ní gbogbo èèyàn sì ló kàn. Tó bá yẹ pé nu Nàìjíríà ló ń gbé o, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́ o, ó ṣe kí ni, ó kàn ẹ́. The reason why tó fi kàn ẹ́ nì torí epo tí wọ́n yọ subsidy ń bẹ̀, òun wọ mọ́tò àbó wọ mọ́tò, automatically mọ́tò tí wọ́n, ibi tí wọ́n ń gbé ní ₦100 tẹ́lẹ̀, ó ti di 300. Ibi tí wọ́n ń gbé ní ₦400 tẹ́lẹ̀, wọ́n ti sọ di ₦1,000. Ibi tẹ́ ẹ rí tí márúwá kan sọ pé wàsó wàsó wàsó, ẹ wọlé, ó ti di ₦150. Automatically, one way or the other, ó kàn ẹ́. Bó o ló ṣe wá rí lọ́dọ̀ tiyín? Ṣé ₦8,000 yẹn, ṣé àwọn èèyàn ní, àwọn ẹlòmíín sọ pé ó ràn dé, ó ṣe díẹ̀ ń bẹ́ẹ̀, kí kankan má jáde ni ò dáa rárá. Ẹ gbọ́, ṣé lọ́dọ̀ tiyín sóràn àbí òràn? Ẹ máa fi message sọwọ́, ẹ máa pè kí n máa gbé kọ́ yín. Nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín yẹn, òun náà ni nọ́mbà tí ẹ pè sí, tí màá sì máa gbìyànjú láti máa gbọ́, láti máa gbé ìpè yín bí ẹ bá ṣe ń pè. Ẹ rí i pé àwọn èèyàn bíi mélòó kan tó ti pè wá sẹ́yìn, ohun tí wọ́n ń sọ ni pé owó yẹn kì í ṣowó owó yẹn, pé ìyẹn ò kákàtì ẹ̀ mọ́ sọ yẹn. Ẹlòmíì kan tiẹ̀ sọ ní sáwọn olóṣèlú, ṣé ₦8,000 náà ná, wípé èló náà ń tàpó rice? Ẹ gbọ́, èyí tẹ́ ń tẹ́ wà lójú ètò àwọn èèyàn pọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbọ́ ní love like, love like, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi share ètò yìí. Bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan ni, bó jẹ́ group kan péré, ẹ jù síbẹ̀, ẹyọ kan péré, gbogbo àtàwọn mi, ẹ jẹ́ kí program yìí kó rìn, torí nǹkan tó ní í ṣe pẹ̀lú daily life, pàápàá jùlọ Ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, òun ni ṣé 8,000 tẹ́ yín lọ́rùn? Ẹ má wàá gbàgbé o, kì í ṣe fún gbogbo èèyàn o. Àwọn ìdílé tí nǹkan ò sẹ́nu re jùlọ fún. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé bóun náà ṣe mọ àwọn ìdílé tí nǹkan ò sẹ́nu re jù fún, báwo náà ṣe mọ àwọn ìdílé tó jẹ́ wípé nǹkan kù díẹ̀ káàtó fún, bóun ni wọ́n ṣe, báwo gan, ìgbà wo gan ni wọ́n register? Àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè nìyẹn. Ó yá, ẹ̀yin èèyàn, message yín kí n mọ̀ ká. Ó ní ẹ jẹ́ kí ìjọba kó lọ fi ṣe àtúnṣe ilé ìfọpo wa kí ìrọ̀rùn lè dé bá gbogbo wa nílé lóko. Ẹ tẹ́ ẹ bá gbàgbé, ìjọba tó kọjá lọ, ẹ rí i pé ọdọọdún òun ni wọ́n ń ṣe bọ́jẹ̀tì fún refinery, ọ̀rọ̀ epo, pé tán fi maintain refinery. Tí n bá lè gbìyànjú láti sáré ṣe findings fún yín, mo ṣètò lórí ẹ̀ nígbà kan pé iye tíjọba ààrẹ Muhammadu Buhari tó ná lórí pé à ń maintain refinery kó tó di pé wọ́n lọ, torí ẹ rí i pé every year ní budget ń jáde lórí pé a fẹ́ tún refinery wa ṣe, a fẹ́ ṣe nǹkan kan sí refinery wa. Ṣùgbọ́n fún odidi ọdún 8 yẹn, refinery yẹn ò ṣiṣẹ́. Ẹ get, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ṣùgbọ́n tó wá wà ńlẹ̀ yìí sìn, ẹ rí wípé gbogbo ohun tọ́mọ Nàìjíríà ń kojú, ó ní í ṣe pẹ̀lú pé àwọn ìjọba wọ́n ti ṣe kíni, àwọn ìjọba tó lọ, wọ́n kùnà, wọ́n ṣe dáadáa, wọn ò sòótọ́ pẹ̀lú aráàlú. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ẹ wọ̀rọ̀ Emefiele tí mo sọ lẹ́ẹ̀kan, ṣé gbogbo nǹkan tí Emefiele ṣe yẹn ṣó dáa ṣe ni? Ṣé bó láwọn èèyàn kan tó tì lẹ́yìn tán ní pé mọ̀ ń so ẹ gbọ́, ẹ gbàgbé táwọn bàbá wa sọ ni wọ́n ní èrò mi tó ń jó onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò, ń bẹ nísàlẹ̀ omi tí ń kàn, tí ń fìlù, tí ń kàn lù sí ń dì í. K'Emefiele tó lè ṣe gbogbo ohun tó ṣe, ó láwọn èèyàn kan tí wọ́n ń support ẹ̀, tí wọ́n sọ pé abeg, go ahead, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ó dẹ̀ ṣe. Ńgbà tí àwọn ọwọ́ àwọn DSS tẹ̀, ó jẹ́wọ́ àwọn nǹkan kan náà, ó jẹ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó sì wà nílé ẹjọ́, ó sì wà lọ́dọ̀ àwọn DSS. Tó bá sì yá, ọ̀rọ̀ ó máa jáde lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ó yá, ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè. Ẹ àkókò mi ò pọ̀ mọ́ o, àkókò mi ò pọ̀ mọ́ o. Ẹ máa bá mi share, kẹ́ ẹ sì máa bá mi love like, kẹ́ ẹ máa bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ètò yìí ó ní í ṣe pẹ̀lú nǹkan tó kan gbogbo wa ni. Tó bá ti jẹ́ pé inú Nàìjíríà ló ń gbé o, Ọlọ́run gbọ́, ó kàn ọ́. Wọ́n láwọn ìdílé tó wà vulnerable làwọn fẹ́ fún ní ₦8,000 lóṣooṣù. Ẹ gbọ́, bó ni wọ́n ṣe discover? Bá a bá sì rẹ́yìn, bó bá yẹ bẹ́yìn wà ń jọba tẹ́yìn mọ bí wọ́n ṣe mọ àwọn ìdílé tó wà vulnerable yẹn, ẹ jáde, ẹ sọ̀rọ̀, ẹ get. Inú mi á kàn tí ẹ dùn bí n bá rẹ́ni tó lè tó lóye. Ẹ̀yin tẹ́ ẹ register ńgbà tí wọ́n register àwọn vulnerable yẹn, bẹ́ẹ̀ bá register, ẹ̀yin náà ẹ pè. Mo fẹ́ gbọ́rọ̀ látẹnu yín, mo fẹ́ gbọ́rọ̀ látẹnu yín. Ẹ sáré fún mi ní ìṣẹ́jú àáyá kan, mò ń bọ̀ kí mi náà sáré mu omi gẹ̀ẹ́ kan bí. Ẹ máa bá mi share ètò, mo sì wà lórí ètò.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé, ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀.
Yàrá ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ kí n sáré gbé ìpè èèyàn kan ń pè wá, ẹ já gbọ́n tí wọ́n fẹ́ sọ. Hello. Ah, ó dà pé network yìí yẹn ò ṣe dáadáa o. Hello. Bóyá kẹ́ ẹ tún mi pè padà, kíní yẹn ò connect. Ẹ tún mi pè padà, ẹ tún mi pè padà, ẹ tún mi pè. Èló kó tó di pé wọ́n yọ subsidy, ibi tó kéré jù ládùúgbò yìí tẹ́ ń wo fi wàsó wọ̀, èló lẹ́ ń wọ̀? Èló lẹ́ ń wọ̀? Now, ẹ jẹ́ kí n sáré fún yín ní analysis kan. Ẹ jẹ́ fún yín ní analysis kan. Ìjọba ààrẹ Buhari tó kọjá lọ. Ok, ìpè yẹn ti wọlé. Ẹ jẹ́ kí n sáré gbé pè yẹn kí n tó sáré wá sọ ohun tí mo fẹ́ sọ. Hello.
Hello, sir.
Yes, sir.
Ẹ mi náà mo tún padà wálẹ̀ kan sí, sir.
Ok, mo ń gbọ́ yín.
Ṣé Rí owó pínpín ẹ̀kọ́ ni issue kán bá wa wá solution sí oúnjẹ tó wọ́n ní gbòòrò yòó gangan ni òun gangan ni kókó. Kí wọ́n bá wa ṣàtúnṣe lórí àwọn nǹkan tó wọ́n, especially oúnjẹ, kí wọ́n bá wa ṣàtúnṣe lórí ẹ̀. Ìyẹn ni kókó tó ń bá gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́. Ìkójẹ́ ká máa pín owó owó lọ́ọ̀fẹ́ tó fẹ́ pín jọ́bẹ̀rẹ̀ lọ́fẹ́ fi pín owó fún àdá. Ká jẹ́ kí nǹkan tààrà dínwó lọ́jà, especially oúnjẹ. Òun ni kí wọ́n bá wa mú lákòókò bó oúnjẹ ó ṣe dínwó káàkiri gbogbo ilẹ̀ yìí tá a wà ń bẹ̀ yìí, òun ni kókó. Owó tán fún wa kọ́ ni ibi tí yẹn fẹ́ ràn lára wa, kò sí ipa tó fẹ́ kó nínú ìgbésí ayé wa. Nǹkan tá a rà lọ́jà nìkan wá wọ́n bá wa solution sí bí ó ṣe wálẹ̀.
Ẹ ṣeun jàre, ẹ ṣeun. Ok.
Ìṣòro tó wà tẹ́lẹ̀ yìí, à ń fowó kówó oṣù, à ń fowó kówó àwọn òṣìṣẹ́, ìyẹn kọ́ ni issue. Téèyàn bá ń gba ₦1, tó bá rí nǹkan rà ní ọ̀pọ̀, á tó tó àṣẹ́kù bẹ́ẹ̀. À ń gbowó kékeré, ẹ bá fowó kówó òṣìṣẹ́, ìyẹn kọ́ ni issue. Nǹkan tá a rà kan jẹ́ kó dínwó, kan jẹ́ kó pọ̀. Èlí tù tẹ́nibọ̀dì bá ń ṣe, tó bá rí nǹkan díẹ̀ díẹ̀ tó ṣẹ́kù, èyí náà tún máa tí ó tó fowó ṣe bẹ́ẹ̀. Nígbà tí yẹn bá ń gba 1,000 tó ra 2,000, ẹ dákun, kí ló fẹ́ fún pamọ́ mbẹ́?
Kò sí o.
Ṣùgbọ́n àwa náà látún wà kán jẹ́ kí nǹkan tá a rà gbọ́. Kódà owó tí wọ́n fẹ́ fún wa yẹn, kán lọ bá fi install oúnjẹ, kán máa fún fáwọn tó bá supply oúnjẹ. Ìtàn ra 20,000, kó di 5,000, kó di 10,000. Ẹni tó bá lọ sọ́jà tó ra nǹkan tó dínwó, ara tu aráàlú. Owó pípé ọkọ ni issue bẹ́ẹ̀. Àwa tá a bá àwa mẹ̀kúnnù báyìí à lẹ́nu ọ̀rọ̀. So ọpọlọ tó wà lórí mẹ̀kúnnù mi ojú tó lówó mi ojú tàwọn tó ṣèlú mi gan lọ bẹ̀ wọ́n àwọn nígbà ọ̀rọ̀ tẹnu tiwa. Níta ara ní ká jẹ́ kó wálẹ̀, kó jẹ́ kó dínwó lọ́pọ̀ yanturu, ká lè gbégbé ayé àlàáfíà. Ìyẹn lèmi tó fẹ́ dá síbẹ̀ kan sí bàbá mi. Ẹ kú ètò.
Alright, ẹ ṣé, ẹ ṣé. Now, mo mẹ́nu kan ọ̀rọ̀ refinery lẹ́ẹ̀kan tó àwọn èèyàn kan comment ń bì pé refinery ní kí wọ́n ṣe, kí refinery ò ṣiṣẹ́, képo ó lè pọ̀, képo ó má bàa wọ́n. Ẹ̀yin ẹ wá wò ó, ìjọba ààrẹ Muhammadu Buhari, nǹkan tí mo fẹ́ kà yìí, kẹ́ má rò pé bóyá mò ń rò látòrí ìwé ìròyìn This Day. This Day òun ló gbé ìròyìn yìí o. Ìròyìn yẹn dẹ̀ rèé, ní nǹkan bíi oṣù tó kọjá ó ní This Day gbé ìròyìn yẹn. Kí wàá náà ṣàlàyé ńbẹ̀? Wọ́n ṣàlàyé iye tí ìjọba tó kọjá, ìyẹn ìjọba ààrẹ Muhammadu Buhari, tó ná lórí wípé àwọn fẹ́ fix refinery Nàìjíríà. Owó tó wà ńbẹ̀ tán níjọba àná ná lórí pé they want to fix our refinery, they want to fix our refinery, wọ́n ní wọ́n ná $19 billion, $19 billion. Ṣe rí, tá a bá kàn ń tanra wa ni, ẹ rí i pé Nàìjíríà, tí Nàìjíríà bá fẹ́ dáa, tó ẹ pé yóò dáa ni, àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, tí wọ́n jẹ́ ìjọba, wọ́n mọ the right thing tó yẹ kí wọ́n ṣe. Now, ṣé ìjọba Buhari sìn, ṣé kò yẹ kí wọ́n probe ẹ̀? Let's just be sincere with ourselves. Tó yẹ pé Nàìjíríà níbi tó ń lọ now, báwo lẹ ṣe bá sọ pé láàrin ọdún 8 ẹ ná èlò, ẹ ná 19 billion láti máa ṣe refinery tí ò ṣiṣẹ́? Refinery yẹn ò dẹ̀ rí epo kankan fọ̀ fódìdí ọdún 8, ẹ dẹ̀ náwó lé lórí. Now, ó wà ń bẹ̀, ẹ lọ search fún pé iye tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n ná fódìdí ọdún 8 tó fi ṣèjọba lórí refinery. This Day ló gbéròyìn yẹn, ó wà ń bẹ̀ gbàgàdàgbàgàdà, $19 billion. Now, tó bá jẹ́ pé $19 billion yẹn ganan wá ná sáàrin ìlú, kán kó owó fáwọn àgbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní South West, ó yá, ẹ gba owó. Ẹ̀yin tẹ́ lè, ẹ̀yin àgbẹ̀ oníráìsì, ẹ lọ gbin ráìsì. Even ẹ̀yin tẹ́ jẹ́ student, tẹ́ ti kàwé, tẹ́ ti graduate, tẹ́ bá ní interest nínú iṣẹ́ àgbẹ̀, owó rèé. Àwọn irinṣẹ́ ìgbàlódé tẹ́ máa lò, tractor, gbogbo ẹ̀rí tẹ́ fi ṣe kinní yẹn kan kò. Ṣé oúnjẹ ò ní sùn? Ṣé oúnjẹ ò ní yapa nílùú? Ẹ̀yin ẹ wo àwọn orílẹ̀-èdè tó nítumọ̀, àwọn orílẹ̀-èdè tí wọ́n mọ tí wọ́n ń ṣe, bí Amẹ́ríkà, bí UK, ẹ rí i pé àwọn nǹkan tó wà cheaper jù mẹ̀yẹn lóúnjẹ, oúnjẹ ò wọ́n. Tí n bá ń parọ́, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òkèèrè, tẹ́ ẹ wà ń bí, ẹ lè pè mí, ẹ dẹ̀ lè comment tó bá yẹ pé mò ń parọ́ ni. Ẹ rí i pé wọ́n jẹ́ kí oúnjẹ kó ṣe kíni, kó oúnjẹ pọ̀. Òun ni ó ní í ṣe pẹ̀lú òwe táwọn bàbá wa pa pé tẹ́bí bá ti tán, tẹ́bí ti kú ònú ìṣẹ́, wípé ìṣẹ́ ṣe kíni, ìṣẹ́ ti bùṣe. Wọ́n kọ́kọ́ make sure wípé ọ̀rọ̀ olóúnjẹ ò ṣe kíni, even òṣìṣẹ́ oníṣẹ́ lọ́wọ́ ò níṣẹ́ lọ́wọ́, wàá ṣe kíni, àwọn ibi tó ti lọ jẹ oúnjẹ ọ̀fẹ́ wà. Now, ẹ̀yẹ wá wo ₦8,000 tí wọ́n ní wọ́n fẹ́ máa fún àwọn the most vulnerable family ní Nàìjíríà ń sìn. Owó yẹn is less than £10, kò pé £10, kò pé £10. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ wà ń bì, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè.
During gba COVID-19, tí COVID-19 dé ńgbà yẹn, èlèló ni wọ́n fún family kọ̀ọ̀kan? Èlèló ni wọ́n fún family kọ̀ọ̀kan? Benefit tí wọ́n fún àwọn èèyàn ńgbà yẹn. Ẹ̀yin tẹ́ wà nínú, ẹ̀yin lè ọ̀rọ̀ yẹn máa dùn lẹ́nu tí yín bọ̀. Oh, it's all over, it's all over the internet. If you can search, if you can make your research, it's there. Now, owó tí wọ́n fẹ́ fún wọn sí is less than, kí ló ń pè é, £10. Ṣùgbọ́n mo rí pé gbogbo àwọn tó ń send message síbí ni pé kíjọba ṣe kí ni, pé ọ̀rọ̀ pínpín owó kọ́ ni à ń sọ, ṣùgbọ́n kí wọ́n make sure wípé wọ́n ṣe nǹkan tí yóò jẹ́ ká yí ó rọrùn, kí refinery ó ṣiṣẹ́ képo. Ẹ̀yìn náà wò ó sìn, ìjọba tó lọ ó ń ṣe kí ni, wọ́n ná 19 billion, wọ́n ná 19 billion lórí refinery. Refinery yẹn ò dẹ̀ ṣiṣẹ́. Kí wàá ná fowó yẹn ṣe? Kí ni wọ́n fowó yẹn ṣe? Ṣé ẹ gbàgbé? Ẹ jẹ́ ìran yín létí, ẹ bá dẹ̀ gbàgbé, accountant general tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n sack ẹ̀ ńgbà yẹn, wọ́n ní ó kó owó jẹ, owó tán ló kó jẹ bí roughly 100 billion náà ní wọ́n rójútu ẹ̀. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ ń pa accountant general yẹn? Ṣé ẹ gbọ́ anything mọ́ ń pa ẹ̀? Ọlọ́run jẹ́ kí àgbọn wọn wá ní àwọn vulnerable family, odidi ìdílé. Ìdílé mi rèé, wọ́n lè jẹ́ mẹ́ta ńbẹ̀. Ìdílé mi rèé, wọ́n lè jẹ́ mẹ́rin. Ìdílé mi lè pé márùn, kódà ìdílé mi lè pé méje. Wọ́n wá ní lóṣù kan o, ₦8,000 pẹ̀lú economic reality tó wà nílẹ̀ Nàìjíríà. Ó ní mo ṣe ní kẹ́yìn èèyàn pè ẹgbọ́n sóka só tẹ̀yìn lọ́rùn. Ilé ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n ti bọwọ́ lù ó wípé ok, 500 billion tẹ́lẹ̀ fẹ́ fi ṣe, ẹ go ahead lórí ẹ ṣe, ẹ ṣe. Wọ́n dẹ̀ ní àwọn ìdílé tó bá register ní òròwó yẹn gbà. Ẹ má wàá gbàgbé nǹkan kan o, it's not for gbogbo ìdílé o. Àwọn ìdílé, the most vulnerable families, àwọn ni wọ́n ní access sówó yẹn. Ẹ̀yin tẹ́ wà ń bí, tẹ́ wà lójú òpó, tẹ́ tá a jọ ń wòra wa báyìí, tẹ́ ń wò, ṣé ìgbà tí wọ́n ń ṣe registration ṣẹ́yìn gbọ́? Ẹ̀yin tẹ́ bá gbọ́, ẹ pè mí. Mo kàn tí ẹ fẹ́ gbọ́rọ̀ bóyá a máa ra àwọn kan tí wọ́n máa láwọn gbọ́. Ẹ̀yin tẹ́ register, ẹ pè. Mo ní less than 5 minutes nísìsiyìí tí mo fẹ́ lò. Ẹ kàn jẹ́ kí ẹ̀yin wá díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ láti gbà tá a ti bẹ̀rẹ̀ ètò, mo dúpẹ́ lọ gbogbo yín. Abíọ́dún Azeez, mo rí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ok, Abọ́sẹ̀dé Johnson, ah, wọ́n ní no, àwọn ògbọ́n ta àwọn kan tí ẹ àwọn ò gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn rí o. Ẹnìkan ní ok, Khalifa Muritado Babusalam, wọ́n ní báwo ni wọ́n ṣe fẹ́ mọ àwọn tó yẹ kán gba owó yẹn? Ok, àwọn ìbéèrè tá a ti ń béèrè náà nìyẹn. Mo rí ẹ̀yin náà, mo kí yín. Bákan náà, Ayẹni Adégbóyè Philip, mo rí yín. Àyìnlá Ọmọtọ̀ṣọ́, mo rí yín. Solomon Ọbalówó, bóyá ọba lọ́wọ́ dẹ̀ ni, ẹ má bínú bá ṣe jẹ́ mbẹ̀. Mo rí yín, mo kí yín. Oyètúnjí Afeez, mo kí yín. Kudirat Moshood, mo kí yín. Jọkẹ́ Bọ́dúnrìn, mo rí ẹ̀yin náà, mo kí yín. Bákan náà, Olùṣọ́ Ọlákúnlé Samuel, mo rí ẹ̀yin náà. À ń jọ ń rìn ṣèyí, mo rí yín. Ta ló tún wà níbí? Àwọn èèyàn pọ̀ níbí, àwọn èèyàn pọ̀ àyẹ̀kan tí ẹ̀ mọ̀ yẹ àwọn tí ò comment tí mi ò rí orúkọ wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá, tẹ́ ti darapọ̀ mọ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, gbogbo yín pátápátá ni mo kí, ni mo gbóṣùbà káre fún, torí tí ò bá sẹ́yìn kò sáwà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí, ọ̀rọ̀ tó wà very very important ni. Even tí n bá parí ètò tán, ẹ̀yin èèyàn, ẹ máa comment. Ẹ̀yin tẹ́ bá ṣètò come across ètò yìí, ẹ máa comment. Ẹ gbọ́, ṣé 8,000 yẹn fóṣù 6? Now, àwọn akẹ́kọ̀ọ́ tí ẹ̀ ń béèrè ìbéèrè kan bí wọ́n ní ok, lẹ́yìn oṣù 6 tí wọ́n bá fún wọn ní 88,000, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ok, ẹnìkan ní let them repair the refinery with good monitoring, enough of this money misappropriation. Ẹnìkan ní kọ́ lọ tún refinery ṣe ni. Ṣùgbọ́n ẹ̀yin náà wò, 19 billion níjọba kan ná, kì í ṣe náírà o, dollars ni o. $19 billion for 8 years ni wọ́n fi ń refined. Ṣùgbọ́n bí n bá ní parọ́ fún yín, Látàrí pọ́nà 19 billion yẹn, refinery ò ṣiṣẹ́ o. Tí wọ́n fi kú òǹjọba, kò ṣiṣẹ́ o. Ẹ rí i pé láìpẹ́ yìí, ṣébò ni wọ́n sí refinery Dangote tó wà ní ìlú Èkó. Àwa ń jó, àwa ń yọ̀, ṣùgbọ́n Nàìjíríà, èèyàn kan rí refinery ṣe, ṣùgbọ́n ìjọba tiwa ò rí refinery kọ́. Ifo owó tó fi kọ́ refinery yẹn gan, mi ò sure kó tó 19 billion. Ẹ jẹ́ nǹkan tí ẹ sáré get fact yẹn fẹ́yìn. Owó tí Dangote náà tó fi kọ́ refinery, ṣó tó yẹ tí Nàìjíríà ná tó fi ń fix refinery tí ò dẹ̀ ṣiṣẹ́ for 80 years? Ṣó tó? Ẹ̀yin èèyàn máa comment. Ẹ kàn tí ẹ pè mí alẹ́ yìí tẹ́ ẹ register yìí, tẹ́ ẹ lẹ́ẹ̀rí rẹ́ registration ṣe fún most vulnerable yẹn. Mo fẹ́ rí pé yín ẹ pé mo kàn tí ẹ fẹ́ kẹ́ ẹ sọ bó ṣe rí, kẹ́ ẹ sọ bó ṣe rí. Ẹ máa bá mi share, love, like, ẹ máa bá mi tẹ̀ ẹ́, love, like, ẹ máa bá mi tẹ̀ ẹ́. Okay, ẹnìkan ní 8,000 is nothing, sir. Okay. Àwọn èèyàn ń comment, wọ́n ní free education for the poor. Ah, ẹ gbọ́, ṣé ìjọba sì lè ṣe free education? Ah, nígbà ayé bàbá Awólọ́wọ̀, gbogbo àwọn tó ń ṣèjọba ìtàn ṣèjọba yẹn sì, majority wọn ló jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀. Majority wọn ló jàǹfààní, ló jàǹfààní. Ṣùgbọ́n aráàlú, àṣebọ́rọ̀ oúnjẹ kan tiẹ̀ là ń sọ yìí, ṣebọ́rọ̀ oúnjẹ là ń sọ yìí, àlébi ń paráàlú, àtúnṣọ̀rọ̀. Ẹ máa gbọ́ o. The largest refinery tí Dangote kọ́, I think it's the largest refinery in Africa, yes, tó kọ́ sẹ́kọ̀ọ́, $19 billion ló fi kọ́. Ó cost Dangote ní $19 billion. Nàìjíríà dẹ̀ lò $19 billion yẹn láti máa fix refinery for 8 years. Ìkankan nínú gbogbo refinery mẹ́rẹ̀ẹ̀rin yẹn ò dẹ̀ ṣe kíni, kò dẹ̀ ṣiṣẹ́. Now, ibo wa lowó yẹn wọ̀ lọ? Àwọn ìbéèrè tó yẹ ká béèrè, àwọn ìgbésẹ̀ tó yẹ kí ìjọba tó wà ń ta gbé nìyẹn o, because èmi believe pé kò sẹ́ni tó dáa tó tóbi jòfin lọ. Àbí ṣé èèyàn kan wà tó tóbi jòfin lọ ni? Ẹ wo, ẹ̀yin èèyàn, tá a bá ní ká máa sọ ọ̀rọ̀ yìí lọ dọ̀la dọ̀túnla, ọlọ́ngbọ́n àmọ́ ẹ jẹ́ àbákàtì ẹ̀ mẹ́nu lọ́rọ̀ Nàìjíríà, inú ìyẹn ó kàn máa bàjẹ́ ni. Ẹ wo, èmi kàn ní kí n sá fún kí n fún yín ní information yẹn ni o, pé ₦8,000 lóṣooṣù fóṣù 6. Ṣùgbọ́n tóṣù 6 bá parí, kí ni ìpín àwọn èèyàn tóṣù 6 bá lọ tán? Ṣé oṣù 6 ni epo fi máa wọ́n ni àbí ẹ get? Èmi ní ń béèrè ni o. Ẹ rí i pé oúnjẹ làwọn èèyàn ń sọ ń bí o, pé we need food. Bẹ́ẹ̀ bí nǹkan tí mo sọ síwájú, àwọn orílẹ̀-èdè tó làmìlaka tí wọ́n mọ tí wọ́n ń ṣe, oúnjẹ ló wà cheaper jù, oúnjẹ ni. Ṣùgbọ́n Nàìjíríà, oúnjẹ wọn gógó, no be small. Oúnjẹ ṣe kí ni? Ó wọ́n gógó. Ẹ wo, àkú nítorí àwíjàre ká ní kí tó tán lẹ́nu. Gbogbo yín náà lẹ ti gbọ́. Ẹ̀yin èèyàn tẹ́ wà ń bì, èèyàn kan péré, ẹ kàn bá mi share ẹ̀ sínú group kan péré. Gbogbo àwọn táwa ń bì, mo forúkọ Ọlọ́run bẹ̀ wá, we are more than 300 ń bì. Ẹ bá mi jù sórí group ẹyọ kan péré, káwọn náà wò, káwọn náà mọ ohun tó ń lọ. Ṣe lórí ètò ọ̀rọ̀ tó ń lọ yìí, ẹ má worry. Báwọn information tó bá jẹ́ ń jáde, gbogbo àwọn policy tíjọba bá ń ṣe, àmọ́ wá àmọ́ sọ ń tiwa. Ó wá kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, àwọn ò mọ̀ sọ orí ètò yìí. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ń lù, ọ̀rọ̀ tó ń lọ, mo fi dá yín lójú, àmọ́ mo wá fẹ́yìn èèyàn wa à nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti pè wá, ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tẹ́ ti share ètò yìí, ẹ̀yin tó yẹ pé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ àjọ wà pọ̀ ní ẹ̀kú òfò ìṣẹ́jú kan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Lágbára Ọlọ́run, ibi ò ní kàn yín. Ah, ìyà Nàìjíríà kò ní jẹ yín, kò ní jẹ ọmọ yín. Ẹ ó ti wá wù kí ìlú ilé tó ẹ̀rọ náà bá yọ, gbogbo alájọrọ náà bá yọ. À ní jìyà gbé Nàìjíríà o. Ọlọ́run ní pé tiwa níyà lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tí mo rorúkọ yín àtẹ̀yin tí mi ò rorúkọ yín, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ jẹ́ pé silent watcher ní yín, tẹ́ kàn rán wò wá, tẹ́yìn òkè tí ẹ̀kọ́ nǹkan kan. Gbogbo yín pátápátá ni mo kí. Ẹ mo gbóṣùbà káre.
Ó gbé fún gbogbo yín. Ẹ ṣeun. Tó bá tún dìgbà míì, á tún mú tuntun wá lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Àràbà. Ẹ̀yin tí ẹ tí ì follow wa, tó yẹ pé ẹ ṣẹ̀ ń wò wá for the first time ni, ẹ mọ́ gbàgbé ẹ follow wa bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ́ àgbàgbé láti tan notification yín lẹ̀, so that tá a bá ti bẹ̀rẹ̀ àwọn ètò wa yẹn, ẹ̀yin lẹ máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ máa máa rí wò. Bẹ́ẹ̀ bá ṣe ń follow wa lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ máa ṣe kí ni. Okay, now all these bloggers need to be exposed, these people. Okay, mo rò pé ń bú wa ni ìgbà ní kí la ṣe ní ìtẹ́tù tí ń bú wa, ẹ̀ bú wa. Now ẹ máa bá a follow, ẹ máa follow page lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa follow page lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ get bẹ́ẹ̀ bá ṣe ń follow ẹ, kẹ́ ẹ máa tan notification yín lẹ̀, so that anytime tá a bá ti bẹ̀rẹ̀ ètò tàbí a fa fi fídíò tuntun sórí ìkànnì, ẹ̀yin lẹ máa jẹ́ ní àwa notify yín pé a ti bẹ̀rẹ̀ o, so that ẹ̀yin náà lè dá, ẹ lè mọ dá sáwọn ètò wa bàbá ṣe ń ṣe bó ṣe lọ. Ibi tá a rí tòní mọ rèé o. Tó bá tún di ọjọ́ míì lágbára Ọlọ́run, ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú, ibi ò ní kàn yín, ibi ò ní kan àwa náà lágbára Ọlọ́run. Láṣẹ Èdùmàrè, ìbànújẹ́ Nàìjíríà kò ní kàn yín o, ikú Nàìjíríà kò ní kàn yín o, ẹ̀mí yín wọn ò ní fi ṣètùtù orílẹ̀-èdè Nàìjíríà lágbára Ọlọ́run. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà o.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.